2007, 50 naira got you a steaming plate of rice, meat, and sachet water at Mama Ife's kiosk. Today, it can barely buy you a handshake. The low denomination naira notes, once the backbone of daily transactions, now lie crumpled, ignored, or outright rejected in the corners of our wallets. So, what happened to change? To find out, I stepped into the market and stalls armed with 5 naira, 10 naira, 20 naira, 50 naira, and a big question. What is the real worth of our lowest denominations today? And I wasn't alone in this. Across the city, many have stopped seeing these notes as currency. But it wasn't always this way. To understand how Nigerians are experiencing this shift, I took to the street to hear their voices firsthand. Here is what they had to say. Do you still accept 5 naira, 10 naira, or 20 naira notes? And why or why not?
The candidate, many people do accept it, but me, as for me, naturally, I don't wish seeing it in my pocket or in my wallet. Why? Why? Because even if you go to the bank, say banks say we even hardly give it to you. Even the coin, you can even see that even our coin is still acceptable. Okay, for example, now if you buy something now, 19, if you go to all this mall, you see their price tag is always 19, 199 points, which means our coin is still legal. And if in the market, you won't find it in the market. So the banks are not pushing it out. You understand? They are not pushing it out. So if they push this money out, then the masses can as well use it. But in as far that they are not pushing it out, so how can people like me use it? Believe me, you, even some people till today, they never still believe that even the coin still exists. The smallest amount of money I have in my pocket now is 100 naira, and it's by mistake. So as you can see, it's 100 naira and it's by mistake. I have it in my pocket.
Àwọn èèyàn kì í fẹ́ gbà mọ́ torí pé owó yẹn kò ní value mọ́ Nàìjíríà. Owó wa ti bàjẹ́ lọ́mọ yẹn kó owó wa bàjẹ́. So àwọn èèyàn kì í fẹ́, wọn ò fẹ́ gbà mọ́. Tá a bá fi ṣe change fún wọn gan, wọ́n máa ń feel reluctant láti gbà lọ́wọ́ wa. With force la máa fi ń fún wọn, but wọn kì í fẹ́ gbà rárá rárá. Mo sì ní púpọ̀ nínú báàgì mi gan tí mi rẹ̀ tí màá fún. ₦100, ₦50. Kò sí, kò sí. Mẹ́ta ₦100, mẹ́ta ₦100. Pure water mẹ́ta ₦100.
A máa ń gba ₦50, a máa ń gba ₦20 pẹ̀lú ₦10 àti ₦50 náà. Àmì kì í tajà ₦30, mi kì í tajà ₦30. Ẹ owó ni bí irú tẹ bá ra pure water ń sìn, ẹ lè gba change ₦20. Méjì ₦50, a lè fún wọn lẹ́yọ kan.
A gba ₦10, gba ₦50, gba ₦20 mọ́. So a bá ń tajà, a bá ṣe ń tajà, a bá fún àwọn ẹlòmíì ní ₦20, ₦10, ₦5, wọn ò ní gbà lọ́wọ́ wa. Wọ́n máa náà wọn ò fẹ́. Nǹkan tá a fẹ́ kí wọ́n bá wa ṣe ní kókó bá wa dáwó padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, so that ó máa rọ̀ everybody lọ́rùn. Wàhálà yẹn ti pọ̀jù, níwà yẹn ti pọ̀jù. Kán jọ̀ọ́, kán bá wa ṣe bó ṣe wà láti tẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìnyí coins wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí coins lò mọ́, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n South Africa, wọ́n lo coins, wọ́n sì ń lo till now, kò dẹ̀ parẹ́ níbẹ̀. Kí ló dé? Àwọn Nàìjíríà la ní nǹkan jù ní Nàìjíríà o. Àwa la ní epo, àwa la ní gbogbo ẹ̀. Ìwà wa nìkan wá sì rọrùn jù ní Nàìjíríà. Bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́. Kò yẹ kó yẹ kó máa ro tọjọ́ iwájú, tíwájú rẹ̀ ká máa dù. Lóòótọ́ máa ní wọ́n fẹ́ wọ̀ ìjọba, kó máa búra, kó máa ṣe gbogbo ẹ̀. Wọ́n lè máa gbé ibè fún wọn, máa fi bẹ́ẹ̀lì wọ́n máa fi kúrò. Lóòótọ́ ìdájọ́ Ọlọ́run ò kì í yá o. Bẹ́ẹ̀ tó bá máa yá sí, everybody ò ní mọ̀. Wọ́n máa ní ibo ni ìdájọ́ yìí ti ń wá, wọ́n ò ní mọ̀ pé ibi tó ti ń wá lélẹ̀. Kán jọ̀ọ́, kán wo tàwa mẹ̀kúnnù, kán máa ṣe kó ba lè rọ̀ everybody lọ́rùn. Ẹ lè mú ₦10 lọ sí kí ẹ fẹ́ ra biscuit fún ọmọ pé ọmọ yìí ó fẹ́ jẹ biscuit, kẹ wá mú ₦5 lọ, ìtìjú ni. Kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Kẹ wá mú ₦20 lọ àbí ₦50, biscuit ₦50 kò sí mọ́. Tẹ bá ra biscuit 10, ₦100 báyìí nísìn, tẹ bá máa kà kò lè ju five làbí four lọ nínú ẹ̀. ₦100 fún ọmọ ní pé kíní ẹ bá ọkọ ọmọ mi máa lọ sí school, máa fún ní owó snacks. Ọmọ kékeré kí máa fún ní ₦500 kó tó di kó ra snacks. Happy hour 250. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kán jọ̀ọ́, kán jọ̀ọ́ nítorí tọlọ́run, kán jẹ́ kó favour everybody. Ẹ̀wà ní ìsọ bẹ̀rẹ̀ láti 300 tí mò ń tẹ̀wà ló sì kéré jù tí mo bẹ̀rẹ̀ láti 300.
Rice náà bẹ́ẹ̀ láti ọ̀bẹ búrẹ́dì yẹn 500 là ń tà.
The last time I saw 5 naira was, I think, a couple years back. I can't remember. And then, why do I think these denominations are no longer in circulation? I think it's because of the high cost of living in Nigeria. I would not go outside and see anything for 5 naira. I mean, if I ask someone how much pure water that used to be, I think, 5 naira a couple years back. Now, one sachet of pure water is, I think, 50 naira. And I can't walk up to you to give you 15, 5 naira. You won't even give me 5 naira because there's nothing that costs 5 naira or even 10 naira or even 20 naira. So I think that it's as a result of the high cost of living, because if things were not as expensive, we'll still have these denominations.
The last time I saw a lower denomination note will be in primary school, because then things were cheap and you could easily still get change for little, little things. But now I don't even think you can get 15 naira. Like, it's very hard to find 15 naira. Even going down to 10 naira, 5 naira, 20 naira, that's even too far. As little as 15 naira can be, because now you can hardly get things for 15 naira. Not that there are no things for 15 naira, there are, but like, you can still get things for 15 naira, but you can't just pay 15 naira. You have to add something to make it 100 naira and above. That's the thing. Before, what I could get for 15 naira, I could get water like about five, six, clean, clean six pure water when I'm thirsty. Gala, could get gala, could get biscuits.
Once a symbol of daily life, used for bus fares, snacks, and pocket money, low denomination notes now carry more memories than value. For many, their fading presence is a quiet reminder of how much has changed and how far we've come.